Ẹ jẹ́ kí n máa kí yín níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti darapọ̀ mọ́ mi lórí ìkànnì Olórí Ẹwà Adé TV. A kò gbàyè, a kó àkókò yìí o. Gbogbo bó bá ṣe rí lọ́dọ̀ tiyín náà, mú kí yín o. Ìkànnì Ẹwà Adé TV rèé, níbi tá a ti máa ń mú wá ohun gbogbo tó ń lọ káàkiri. Bẹ́ẹ̀ náà ló sì jẹ́ wípé àwọn ìròyìn lóríṣiríṣi tó ń tàn káàkiri làwa máa ń mú wá fún yín, àtàwọn ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi tó ń tàn káàkiri. Kí ni tí mo mú wá fún yín lákòókò yìí tí mo ní kẹ́ ẹ sáré bá mi gbọ́? Òun náà ni nípa adẹ́rìn-pòṣónú nì eléyìí tí gbogbo wa mọ̀ sí Kẹ́hìndé Ganiu Mọ̀rúfù, tí gbogbo ẹ̀yin olólùfẹ́ rẹ̀ ń pè ní Ìjọba Làǹdẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí dáadáa, Ìjọba Làǹdẹ̀ ní ìròyìn tàn káàkiri orí ẹ̀rọ ayélujára pé tó ó dàwátì o, ó fẹsẹ̀ rẹ̀ ara rẹ̀ rìn jáde kúrò nínú ilé léyìí tí ò sì rìn padà mọ́ fódìdí bíi ọjọ́ bíi 5, 6 kó tó di pé wọ́n rí i níbi tó wà. Lẹ́yìn ẹ̀, Ìjọba Làǹdẹ̀ náà ti wá sọ̀rọ̀ o. Ó lóun dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ òun, òun dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá àti gbogbo ẹ̀yin tiẹ̀ lókè òkun. Ó lóun dúpẹ́, òun mọ rírì yín o. Ó wá lóun ò fẹ́ dọ́pẹ́ yẹn dùn, òun fẹ́ kí gbogbo mọ̀lẹ́bí òun náà tí wọ́n wà lọ́dọ̀ òun, tí wọ́n ń sáré kiri, tí wọ́n sáré wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun, kí wọ́n kí gbogbo ẹ̀yin olólùfẹ́ rẹ̀. Ẹ wò ó, ẹ tìkára yín gbọ́ lẹ́nu Ìjọba Làǹdẹ̀.
Good evening, everyone. Please pardon me to say a little I want to say in English, the way I can speak so everybody can understand. My name is Ganiyu Kehinde Morufu. As you all know, Ijoba Lande. Please, first of all, I want to appreciate everyone. The reason why I'm doing these videos is because of my family are going tomorrow. I want them to show appreciation to the world because they told me everything that everyone that do. So I really appreciate for those people, everyone. They say almost everyone, 100% everybody that posted that, all of them, I tell them, say all of them, they are abiyamọ ayé. By God grace, lágbára Ọlọ́run, wọn ò ní fi ọmọ pa yín lẹ́kún o. Lágbára Ọlọ́run, ọmọ yín ò ní sọnù. The person that will make you that we think that the only solution is to kill yourself, you will not see it in your life. But I want everyone to know say depression is real, and I want to tell the world that there's nobody kidnap me and jí mi gbé o. I understand. I do my intention, but thank God I have back, and I will explain myself better tomorrow morning by 10 a.m. on Instagram IG. The reason why I'm doing this video, I want my family to say thank you because a lot of people have gone, but àwọn tó sì wà níbí báyìí, mo fẹ́ kàn ṣe appreciation. I greet all Nollywood industry, gbogbo Yorùbá movie, Igbo movie, but I don't want to mention name because if I mention name, á dàbọ̀ nípa àwọn kan wà important, but everybody is very important. That's why I don't want to mention name. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín gan, but tomorrow morning mo máa ṣe live and I will explain better. Well, afa, please, this is my brother, this is the person ẹ tán bí mi tẹ̀lé rè, so àti Iléṣà náà ti wá, ẹ bá mi.
Gbogbo ọmọ Nàìjíríà, ẹ ṣé, àdúpẹ́ o.
Gbogbo àgbáyé pátápátá. This is the second born to my mom. So
Gbogbo ọ̀nà ọmọ Nàìjíríà, ṣe àdúpẹ́ o. Ọlọ́run ní fọmọ pa yín lẹ́kún o. Ẹ ní rúkú ọmọ, ọmọ yóò ní sọnù. Ẹ ṣe àdúpẹ́ o.
Lucrative. This is because I be Kehinde, this is my laba. Ìdòwú mi ò sí, so ẹ̀ńtán bí tẹ̀lé ẹ̀hún ni mo lè sọ pé bí tẹ̀lé mi. So bá ń kí wọn.
Good evening, everyone. My name is Gani Lukman.
Máa sọ orúkọ ẹ̀ bákan kí wọn.
Okay, ẹ ṣé o. A kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí gbogbo àgbáyé o. A dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú ìfẹ́ tẹ́ fi hàn sí Ìjọba Làǹdẹ̀. Ọmọ yín ò ní sọnù. Wọn ò ní gbé yín lọ́mọ lọ́wọ́.
Yes, so, Yeah.
Ẹ ṣé o.
Thank you, everyone. I really appreciate. Ẹ ṣé, mo dúpẹ́ gan. Thank you so much. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà wo ìdọ̀bálẹ̀ mi rèé o. Thank you so much. All the bloggers, all the bloggers pátápátá. I don't want to mention name. All the bloggers that say they want to say pé wọ́n try láti rí mi. Thank you so much. God bless you. Lágbára Ọlọ́run, ọmọ tí náà kò ní di àwátì o. Hàn jí mi gbé o.
Èmi ni mo sọ fẹ́ inú mi, ṣe fẹ́ inú mi, but thank God I'm alive.